Ìbò 2023, àwọn Haúsá fẹ́ẹ́ yọ padà lẹ́yìn Tinubu o. El-Rufai gan-an ló ṣíwájú wọn. Ẹ gbọ́ àṣírí nǹkan tó fà á. Bí ọjọ́ ìbọ̀sípò ààrẹ ilẹ̀ yìí ṣe ń sún mọ́lé díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ ni onírúurú wàhálà pẹ̀lú ìwà ọ̀dàlẹ̀ ṣe ń gbilẹ̀ sí i láàrin àwọn olóṣèlú ilé wa síra wọn. Ìwà ọ̀dàlẹ̀ tuntun, tàbí kí a sọ pé ẹgbìnrin ọ̀tẹ̀ tuntun tí àwọn ẹ̀yà Haúsá tún ṣẹ̀ṣẹ̀ gbé dìde sí òǹdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí lẹ́gbẹ́ APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní ti ọ̀rọ̀ àlùfàǹsá kan báyìí tí gómìnà ìpínlẹ̀ Kaduna lọ́hùn-ún, Alhaji Nasir El-Rufai, sọ lọ́sẹ̀ tó kọjá yìí, níbi tí ó ti tú àwọn àṣírí ìkọ̀kọ̀ kọ̀ọ̀kan tí ó wà láàrin rẹ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu síta gbangba, ní èyí tí kò yẹ kí ó rí bẹ́ẹ̀ rárá lábẹ́ bí ó tilẹ̀ wù kí ó rí. Títí di àkókò tí à ń kóròyìn yìí jọ, inú sì ń bí àwọn ọmọlẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ̀ọ̀kan nígbà tí wọ́n gbọ́ adúrú àṣírí ńlá ọ̀hún èyí tí Alhaji Nasir El-Rufai tú síta nípa aṣíwájú wọn lọ́sẹ̀ tí ó kọjá yìí, èyí tí àwọn kọ̀ọ̀kan fi ń sọ báyìí pé ó ti wá hàn gbangba pé ṣe làwọn Haúsá ti fẹ́ẹ́ yọ padà lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pátápátá. Àwọn àṣírí ìkọ̀kọ̀ tí wọ́n sọ pé Alhaji Nasir El-Rufai tú síta nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni èyí tí Alhaji Nasir El-Rufai ti sọ níta gbangba nígbà tí ó ń fèsì sí ìbéèrè àwọn oníròyìn kan lédè Haúsá ní ìlú ẹ̀ tí ń ṣe Kaduna lọ́hùn-ún. Níbẹ̀ ni Alhaji Nasir El-Rufai ti sọ pé kì í ṣe ẹ̀ẹ̀mejì rárá tí òun ti kìlọ̀ gidi gan-an fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé kí ó jáwọ́ nínú pé ó fẹ́ẹ́ dépò ààrẹ tí ó ṣe pàtàkì jùlọ nílẹ̀ wa. Lára àwọn ìdí pàtàkì tí Alhaji Nasir El-Rufai ṣe sọ pé òun gba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn ọ̀hún ni pé ọjọ́ orí rẹ̀ ti kọjá ẹni tí ó yẹ kí ó máa tún máa ṣe wàhálà káàkiri mọ́ rárá, àti pé béèyàn bá ti dépò kan lọ́jọ́ orí, ṣe ló máa ń juwọ́ gbogbo àwọn wàhálà kọ̀ọ̀kan sílẹ̀ fáwọn ọmọ kéékèèké ni. Ṣùgbọ́n tí ó sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò gbà sóun lẹ́nu rárá. Alhaji Nasir El-Rufai ní ṣe ló yẹ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba ni fún ti ipò tí ó wà lágbo òṣèlú báyìí, àti pé bóun ṣe fojú inú wo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí, kò ju ẹnìkan tí ó lókun nínú rárá mọ́ láti gbé wàhálà orílẹ̀-èdè yìí sọ́kàn mọ́ rárá. Alhaji Nasir El-Rufai ní kì í ṣe tuntun mọ́ pé ọjọ́ orí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ju èyí tí ó ń pè é lọ yẹn, àti pé lára pé kò fi bẹ́ẹ̀ lókun nínú mọ́ rárá láti máa ṣe wàhálà káàkiri gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe lákòókò yìí ló mú kí ó fi máa tètè gba ìlú òyìnbó lọ nígbà gbogbo tí ó bá ti parí ìpolongo ìbò tán nílẹ̀ yìí, léyìí tí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Lára ìdí pàtàkì míì tí Alhaji Nasir El-Rufai tún fi sọ pé ipò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń dù kò tọ́ sí mọ́ ló ti sọ pé gbogbo àwọn ọ̀rọ̀ kọ́ńtànkọ́ńtàn gbogbo tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń sọ níta gbangba lákòókò ìpolongo, pátápátá jùlọ èyí tí ó sọ nílùú Jos láìpẹ́ yìí, ti fi hàn gbangba pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò lè tukọ̀ ilé wa mọ́ rárá. Nínú ọ̀rọ̀ rẹ̀, Alhaji Nasir El-Rufai ní gbogbo èèyàn pátá ló mọ̀ mí pé èmi kì í fi dúdú pe funfun fẹ́ẹ̀yàn rárá. Bọ́rọ̀ bá ṣe rí gan-an ni màá sọ jáde. Ní ti ipò pàtàkì tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń dù lọ́wọ́ yìí, mo ti sọ fún un láìmọye ìgbà pé kí ó lọ́ọ́ jókòó ara rẹ̀ jẹ́ẹ́, ṣùgbọ́n kò gbà rárá sí mi lẹ́nu o. Mo sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé béèyàn bá dàgbà dépò kan, ṣe ló máa ń yọ ogun jà ní. Àgbàlagbà tí ó yẹ kí ó máa sinmi.
Dáadáa ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n kò fẹ́ gbà rárá. Mo tiẹ̀ fi bá a dápàárá ṣáájú àkókò yìí kí wọ́n tóó dìbò abẹ́lé ẹgbẹ́ wa lọ́dún yìí pé kí ó gbé ipò tí ó ń dù náà fún àwọn ọmọdé tí wọ́n lè gbọ́rọ̀ sí lẹ́nu, ṣùgbọ́n kò gbà rárá sí mi lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé béèyàn bá dàgbà dépò kan, kò yẹ mọ́ rárá kí onítọ̀hún máa ṣe wàhálà káàkiri mọ́ rárá? Ọlọ́run Ọba ti kẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dépò pàtàkì kan lónìí. Kò sí lára àwọn tí yóò máa wojú àwọn ọmọ kọ̀ọ̀kan mọ́ kó tóó di pé ó jẹun nígbèésí ayé rẹ̀. Mo sọ fún un pé kí ó lọ́ọ́ jókòó ara rẹ̀ jẹ́ẹ́, ṣùgbọ́n kò gbà. Ohun kan ṣoṣo tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń sọ fún mi nígbà gbogbo tí mo bá ti mẹ́nu ba ọ̀rọ̀ yìí ni pé kò sóhun tí ó lè gba ipò náà lọ́wọ́ òun rárá. Nígbà tí mi kì í ṣe Ọlọ́run rẹ̀, kò sóhun tí màá ṣe fún un ju pé kí n máa wòran rẹ̀ lọ, kí n máa wo ibi gan-an tí a bá dé. Èyí ni ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu Alhaji Nasir El-Rufai lákòókò ìgbà tó ń sọ̀rọ̀ nípa ipò ààrẹ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń dù lọ́wọ́ yìí. Alhaji Nasir El-Rufai sọ̀rọ̀ yìí lédè Haúsá láìpẹ́ yìí nígbà tí ó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀. Lóòótọ́, èdè Haúsá ni èdè tí Alhaji Nasir El-Rufai fi sọ̀rọ̀ náà, ṣùgbọ́n lójú ẹsẹ̀ ni àwọn tí ó gbọ́ èdè náà dáadáa ti tú sédè Gẹ̀ẹ́sì tí gbogbo èèyàn lè gbọ́ dáadáa. Àwọn ikọ̀ tí wọ́n mójútó ọ̀rọ̀ ìpolongo ìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pàápàá wọn kò ta kò ó pé kì í ṣe Alhaji Nasir El-Rufai ló sọ̀rọ̀ ọ̀hún rárá. Ohun kan ṣoṣo tí wọ́n sọ nípa ọ̀rọ̀ tí Alhaji Nasir El-Rufai sọ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni pé Alhaji Nasir El-Rufai ti sọ̀rọ̀ ọ̀hún ọjọ́ náà ti pẹ́ díẹ̀ sẹ́yìn, àti pé pàápàá kì í ṣe tuntun rárá. Gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn alūkkóró tí wọ́n mójútó ọ̀rọ̀ ìròyìn nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe sọ, Ọ̀túnba Abiodun Ajíbóyè sọ pé lóòótọ́ ni pé Alhaji Nasir El-Rufai sọ̀rọ̀ náà pẹ̀lú èdè Haúsá, ṣùgbọ́n kì í ṣe tuntun. Ọ̀túnba Abiodun Ajíbóyè ní Alhaji Nasir El-Rufai sọ̀rọ̀ náà ṣáájú àkókò kí wọ́n tóó lọ fún ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ APC làbújá ni. Síwájú sí i, Ọ̀túnba Abiodun Ajíbóyè ní lára pé àwọn alátakò àwọn wọn kò mọ ohun tí ó kù mọ́ rárá ni wọ́n tún ṣe lọ́ọ́ wú fídíò Alhaji Nasir El-Rufai jáde léyìí tí kì í ṣe tuntun mọ́ rárá. Ọ̀túnba Abiodun Ajíbóyè ní fídíò táwọn alátakò àwọn ń gbé káàkiri báyìí kì í ṣe tuntun. Tinubu pàápàá ti gbọ́ nípa rẹ̀, kò sì lè tu irun kankan lára rẹ̀ rárá. Ọ̀túnba Abiodun Ajíbóyè ní lára pé àwọn kan fẹ́ rápálá wọ àárín àwọn olólùfẹ́ Tinubu ni wọ́n tún ṣe lọ́ọ́ gbé ọ̀rọ̀ àtijọ́ èyí tí Alhaji Nasir El-Rufai ti sọ nípa Tinubu jáde, tí wọ́n sì pọ́n ọn lé dáadáa gẹ́gẹ́ bíi ohun tuntun. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Ọ̀túnba Abiodun Ajíbóyè ní ọ̀fẹ́ lòun, àti pé ohun tí ó bá wu Alhaji Nasir El-Rufai ló lè sọ nípa Tinubu báyìí. Ó ní kókó tí ó ṣe pàtàkì ni pé Tinubu pàápàá ti bẹ Alhaji Nasir El-Rufai pé kí ó ṣàtìlẹ́yìn ńlá fóun lákòókò ìbò ọdún tí ó ń bọ̀ lọ́nà yìí, tí Alhaji Nasir El-Rufai sì gbà láti ṣe bẹ́ẹ̀. Ju gbogbo rẹ̀ lọ, Ọ̀túnba Abiodun Ajíbóyè ní kì í ṣe Tinubu ní ẹni àkọ́kọ́ tí yóò dàgbà dáadáa tí ó sì ń dupò pàtàkì nílẹ̀ yìí àti lágbàáyé báyìí. Ó ṣe àpẹẹrẹ Àtìkù gẹ́gẹ́ bí ẹnìkan tí ọjọ́ orí rẹ̀ pàápàá ju ti Tinubu lọ dáadáa, ṣùgbọ́n táwọn èèyàn kò rí ohun kankan sọ nípa rẹ̀ báyìí, àti pé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà pàápàá ju Tinubu lọ dáadáa, ṣùgbọ́n tí kò sí wàhálà kankan fún un níbi tí ó ti ń ṣèjọba rẹ̀ lọ́wọ́ báyìí.